Ìlàmú annamala ayati dúníyà, wá sọ fún wọn pé torí àsìkò, wá sọ fún wọn pé làyìnbó wà láwọn wá sí nátún wátàfà bainakum. Kí n ra gé àyà yìí, nǹkan márùn-ún ni Ọlọ́run pèlé ayé nú àyà yìí. Nǹkan márùn-ún. Àkọ́kọ́, làyìnbó, àti ṣàlàyé fún wa last week tí wọ́n gbé gbogbo ọ̀lẹ́ rántí mọ́. Òun náà léré mọ́dé. Kí la pẹ́lẹ́ kejì, ta ló lè rán mi létí? Wà láháwún, òun náà léré àgbàlagbà. Nǹkan tọ́lọ́run fi ṣàlàyé erémọdé nínú ibẹ̀ ni pé eré tí yẹn ń ṣe nígbà tí yẹn kéré la fi ayé wé. Wà láháwí, eré àgbàlagbà. Eré àgbàlagbà tí ò yé wa ni pé gbogbo bá a ṣe ń sáré lọ tá à ń sáré bọ̀, eré ni. À ń travel lọ travel bọ̀, eré ni. Wàzínà tún Ọlọ́run tún wá nílé ayé tẹ́ yìí, ẹ̀ṣọ́ la tún fi ṣe fáwọn ọmọ ènìyàn. Torí pé ní ayé ń tó dáa ní ń tó dùn ni Ọlọ́run fún wa láwọn nǹkan tó dáa tó pọ̀ nínú ayé. Wátàfà bainakum, ẹlẹ́ẹ̀kẹrin bẹ́ẹ̀, òun náà ní kíni? Òun náà nílé ayé á tún wá máa ṣe mọ́tómọ́tó lórí ilé ayé fúnra wa. Ó máa sọ pé mi ju ẹ lọ, ìwọ máa sọ pé mo ju ẹ lọ, mo nílé ju ẹ lọ, mo ní mọ́tò ju ẹ lọ, mo ga ju ẹ lọ, mo kúrú ju ẹ lọ, mo fáìn ju ẹ lọ, mo tóbi ju ẹ lọ, mo gbẹ ju ẹ lọ. Ẹ dá gbọ́dọ̀ tóbi.
Allahu Akbar.
Wọ́n á pín kan lọ́jọ́ kan ń bọ̀ ẹ̀ kan jà yóò ní kankan tó mi. Bó ṣe yìí, kí ló ní tó mi? Ní gíga ni mo ga jù ẹ lọ, ní sísanra ni mo sanra jù ẹ lọ, orí mi tóbi jù ẹ lọ, etí mi kiri. Ọlọ́run tó wá fún wọn gbogbo ẹ̀, kí ni kó ṣe? Wátàfà òbè ìnákùn ní nǹkan tí wọ́n tún fàyè wé nìyẹn. Wátàkà tó fi àmìwáàlì wà láwùdá. Nínú nǹkan tá à ń pè láyé, òun náà ní ká tó wá máa ṣe yọ̀ǹda lórí nǹkan tọ́lọ́run bá fún wa. Bí owó, èèyàn máa fowó táǹkà ń gbà ní pé inú owó yìí Ọlọ́run kẹ́mi báyìí láyé. Àmọ́ gbogbo eléyìí, bó ti jẹ́ pé Ọlọ́run fi gbáyé tó fún wa, bá a bá gbàgbé, mo sọ fún akọ́ba kan bẹ, ó pé gbogbo àwọn olórin ìlú wọn, ó ní gbogbo wọn ròyìn ayé fáwọn. Ẹni bá sì máa ròyìn ayé yìí kò gbọ́dọ̀ ròyìn ròyìn nǹkan tí ẹ̀kan ti ròyìn tẹ́lẹ̀. Gbogbo wọn lọ gba ìsáàṣì èyí tó payé ní àdúnyà. Ó ní ẹ̀rí ayé yìí, ìyá dúnìyà kalmọ́t, ilé ayé dà gẹ́gẹ́ bí ikú ni tí gbogbo wa máa kú. Ọba yìí ní inú ilé ayé náà ní kú mẹ́. Oníkálukú wa ròyìn ilé ayé torí ẹ̀ sásìkò mọ́. Àmọ́ àfáà kan wá dìde wá pọba yìí pé bẹ́ẹ̀ni ṣe rí yìí, kì í ṣolórin àfáà ní àmọ́ṣẹ́ lè gbèmí náà láyè kí n ròyìn ayé fún yín. Ọba wa ní gbogbo ẹni bá ròyìn ayé tó bá tẹ̀ wọ́n lọ́rùn, òun ó da gbogbo nǹkan ní òun tóun ní, òun ó da sí méjì, òun ó kó fún ẹni bá ròyìn ayé dáadáa. Àfáà yìí wá ròyìn ayé, ó ròyìn títí, ó ní àná dúnìyà zawali wa zawali máa fi ya. Ó nílé ayé tẹ́ ẹ rí tí pẹ̀lú gbogbo ọlá tó ní tó pọ̀ tó yìí, tó ń dẹ́rù bà wọ́n fún ara ẹ tó fi wò kó fẹ́ pínú ẹ̀ fún ẹ̀. Ó ní wà zawali zawali máa fi ya. Ó ní nǹkan tó yẹpẹrẹ tó lé ayé yóò sí, tó sì jẹ́ pé gbogbo nǹkan tó wà nínú ibẹ̀ náà ló yẹpẹrẹ. Ilé tó rí tó rí tó tóbi tó kọ́ tó kọ́ yìí, nǹkan yẹpẹrẹ ni. Mọ́tò tó ní, ẹṣin tó ní tó ní yìí, nǹkan yẹpẹrẹ ni. Ó ní wàfànáwù wàfànáwù máa fi yà. Ó wá ilé ayé yìí náà tí wọ́n rí, ó ló dàbí nǹkan tó máa tán ni. Torí pé gbogbo nǹkan tá a bá ti dá tó bá ti níbẹ̀rẹ̀ náà ni ó padà lópin. Ó ní wàfànáwù wàfànáwù máa fi yà. Nǹkan tí yóò tán nílé ayé tó ṣe yí pé gbogbo nǹkan tó sì ń bẹ́nu ẹ̀ náà yóò padà tán lọ́jọ́ kan. Wà màhálù wà màhálù máa fi yà, wà gùrúurù wà gùrúurù máa fi yà. Ó nílé ayé yìí ẹ̀tàn jẹ ni. Gbogbo àwa tá a wá jọ wà ń bẹ̀ náà, a jọ ń tọra wa jẹ ni. Torí pé inú ẹ̀tàn yìí náà ni gbogbo wa ọ̀nà aláàmà gbé láàmà fi ṣẹ̀mí. Mo wọ àwọn kan lánàá nígbà tó ń wo bọ́ọ̀lù. Ọwọ́ wá gbá bọ́ọ̀lù yẹn tán. Nígbà tó wá gbá tán, inú wọn náà tún wá jáde síta, lọ́wọ́ bẹ̀rẹ̀ sí ń sunkún. Mo ní dé tó pọ̀ ní Arsenal yìí náà ni wọ́n sunkún. Táwa náà ti wà nínú ìgbésí ayé bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Lórí ẹ̀tàn, lórí pé a jọ ń tanra wa. Bá wọ àwọn kan náà tó ń ja wrestling báyìí, wọ́n ja wrestling, ó dẹ̀ pọ̀ tí wọ́n lọ wò ó. Wà gùrúurù wà gùrúurù máa fi yà. Lórí ẹ̀tàn ni, tó sì jẹ́ pé gbogbo nǹkan tó wà ńbẹ̀ náà, Ọlọ́run ọba fi ń tàn wá ní ẹ̀tàn ni.
Wà ní ìlànà ànàmà dúnìyà súnmọ́ kọ́ọ̀tì. Gbogbo nǹkan tó wà ní ayé, bí ayé tẹ́lẹ̀, gbogbo nǹkan tó wà ní pátá, gbogbo ẹ̀ pátá yóò padà tán. Gbogbo nǹkan tó wà ní ayé ni ó kú. Àmọ́ bí gbogbo ẹ̀ ṣe wá máa kú tó máa tán ní ilé ayé tó, àwọn nǹkan kan wà ńbẹ̀ tó ṣe yí pé tá a bá wòye sí dáadáa, àwa tá à ń bẹ́nu ayé yìí, báwo làwa ṣe wá fẹ́ ṣẹ́kù? Torí pé ilé ayé yìí, tá a bá wá gbà pé nǹkan tó máa tán ni, àfa wa ní ayéna Suleimanu bun Dawud alayhi salatu wassalam. Nínú àwọn tọ́lọ́run fún ní ọlá láyé tó ṣe wípé irú ọlá bẹ́ẹ̀ a lè rírú ẹ̀ mọ́ láyé, òun náà l'Ànábì Suleimanu bẹ̀. Ọlọ́run fún lọ́lá, olówó, onílé, olọ́mọ ogun, ó níyàwó. Kódà nínú àwọn ìyàwó tọ́lọ́run fún Ànábì Suleiman, béèyàn bá ń gbọ́ sétí, ìyẹn ó máa wò pé irú nǹkan báyìí ò lè ṣẹlẹ̀ láyé. Nínú ọlá tọ́lọ́run fún, nínú ọlá tọ́lọ́run fún, béèyàn bá gbọ́ láyé táwà yìí, ìyẹn wò pé sítórì ni. Torí pé Ọlọ́run fún lọ́lá débi pé àwọn nǹkan tí ò lè sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀, Ànábì Suleiman ló sì máa gbọ́. Àmọ́ bó ṣe wá lọ́lá tó, ó tún bá ọlá lọ́dọ̀ bàbá rẹ̀, torí bàbá rẹ̀ náà ọlọ́lá ni, adájọ́ ni. Àmọ́ pẹ̀lú ẹ̀ náà, òun náà tán lọ́jọ́ kan. Kọ́ni mọ̀láka dúnìyà, Ọlọ́run kẹ́ wọn, Ọlọ́run fún wọn kan, Ọlọ́run fún wọn wá jàmáàlì mọ̀ fi ìyà pẹ̀lú gbogbo nǹkan tọ́lọ́run bá kú fún wọn, gbogbo ẹ̀ náà wọ́n padà tán lọ́jọ́ kan ní súnmọ́ máa tàwọn ìmọ̀ wùláwò. Ọlọ́run bá wa kẹ́ wọn. Àfáà tí wá ròyìn, àfáà ní ayéna Zulqarnain, nínú àwọn tọ́lọ́run tún dá, tọ́lọ́run fún lọ́lá náà, òun náà ní Zulqarnain alayhi salatu wassalam, Ọlọ́run bá wa kẹ́. Kọ́ni mọ̀láka dúnìyà wa jamal mọ̀ fìyà, Ọlọ́run kẹ́ àwọn náà tó pọ́nú ayé, pẹ̀lú ẹ̀ náà ó padà tán ni. Wá ní ayéna Kàníhánù. Kàníhánù kan wọ́n ṣe jọ́ta Ọlọ́run tó, ẹ mọ̀ pé wọ́n ti ròyìn àwọn tó ṣe dáadáa, àwọn tó tún wá jọ́ta Ọlọ́run náà, pẹ̀lú ẹ̀ náà ègbé Ọlọ́run kó máa bá wọn. Kọ́ni mọ̀láka dúnìyà, Ọlọ́run fún wọn ní gbogbo nǹkan lé ayé, wọ́n lò ó, wọ́n lọ́lá, wọ́n lo gbogbo kàrámọ̀ tọ́lọ́run fún wọn, àmọ́ pẹ̀lú ẹ̀ náà wọ́n padà kú náà ni. Ayé na Fìràhónù, àríkà pé gíga Fìràhónù náà ó lé ní 10 feet. Ní àwọn Yorùbá ayé sọ pé gbogbo kìràkìtà wa ìkò ju ẹsẹ̀ 6 lọ, àwọn kan ti lò ju ẹsẹ̀ 6 lọ. Àmọ́ bó ti wá, bó ṣe ga tó kàǹkà tó, òun náà tọ́nú ayé ni. Ọdún tí ò bá wá yé wa tó, ayé na Ìsá alayhi salatu wassalam, ẹ̀ kárí alayhi salatu wassalam. Ànábì wa Ìsá tó ṣe pé a ṣe bíbí ẹ̀, a ṣe ní ìyanu fáwọn èèyàn. Pé ìyanu la fi ṣe bíbí ẹ̀, pẹ̀lú bá a jẹ́ fi bíbí ẹ̀ ṣe ìyanu tó, tó wálé ayé tó, tó kọ́ńkà lé ayé tó, wọ́n jàmáàlú máa fi àwọn náà padà tún fi lé ayé lẹ̀ pẹ̀lú èèmọ̀ ni. Àfáà wa ní tí ò bá wáyé wa tó, ayé Muhammad Rasulullah. Ẹ̀ yá yóò bá Ànábì Muhammad. Ó wá ní Ànábì Muhammad náà kọ́ Tó wálé ayé, tọ́lọ́run fún ní ìró gbogbo nǹkan direct.
Sallallahu alaihi wasallam.
Wá Abubakar àtàwọn tó tún lò pẹ̀lú Ànábì tó ń jẹ́ Abubakar. Wà Umar àtàwọn tó tún lò pẹ̀lú Ànábì tó ń jẹ́ Umar. Wà Uthman àtàwọn tó tún lò pẹ̀lú Ànábì tó ń jẹ́ Uthman. Wà Aliyu. Gbogbo àwọn táàrí yìí, nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run fún gbogbo wọn sáà Ànábì Muhammad. Èyí tó ní ìmọ̀, Aliyu, karamallahu wajha, ìmọ̀ yẹn pọ̀ débi pé bó ti pọ̀ tó, òun náà padà tán lọ́jọ́ kan ni. Abubakar bó ṣe ní ṣùjáàn, bó ṣe lákin tó, òun náà padà tán lọ́jọ́ kan ni. Wà Uthmanu, àwọn èèyàn náwó wọn sẹ́sìn débi pé Ànábì ní tó wá lọ́jọ́ ìgbéǹde àlùkìyámà, tọ́lọ́ bá béèrè bá Uthmanu ṣe náwó, òun Ànábì Muhammad ló ń ṣàlàyé.
Sallallahu alaihi wasallam. Allahu Akbar.
Pẹ̀lú bọ́ ìwá ní gbogbo ẹ̀ tó, gbogbo wọn náà padà fi ayé ilẹ̀ ni. Tó ń túmọ̀ sí pé ayé táwa náà wà yìí, àwa náà ó fi ilẹ̀ lọ́jọ́ kan.
Àmọ́ bá a ti wá fílẹ̀ yìí, mi fẹ́ lọ sínú tíra yìí mọ́, torí tíra yìí gùn. Ọwọ́ aróyìn fún ọba yìí tán, ọba wa ní ilé ayé rẹ̀ ròyìn fún wa yìí. Kí ló wá dé tó ń kó gbogbo ilé ìjọ? Gbogbo nǹkan tó ń kó jọ yìí, kí ló ń fẹ́ fi ṣe? Àbá àlọ́ wa fẹ́ pín nǹkan fún wa ní nínú wàhálà tí wọ́n wá fẹ́ kó dànù yìí, má tún kó nu wàhálà yẹn fẹ́mi. Kó wàhálà yẹn fún gbogbo àwọn èèyàn. Torí pé tó o bá lọ, wàhálà tó kò bí wọ́n tó jẹ́ wàhálà fẹ́ tó kó fáwọn èèyàn yìí, òun ni nǹkan tí wọ́n máa fi rántí ẹ̀. Àmọ́ ìrẹ́ ọba, mi fẹ́ fún ẹ ní nǹkan márùn kan tá ànábì fún gbogbo àwa èèyàn. Ẹ̀já yóò bá ànábì. Ayé tó bá ibi iṣẹ́ ìdí ìbá ilẹ̀ Yorùbá ànábì dáadáa bá ẹ̀já yóò bá ànábì Muhammad. Ó lóun rí kàtà ànábì ní ìdìtẹ́nì mú hamsin kọ̀bùlà hamsin. Ó ní ànábì ní ẹ̀yin èèyàn, mo fẹ́ fún yín ní nǹkan márùn kan kẹ́ ẹ lò lé ayé, téèyàn bá lè lò lé ayé, yóò jèrè lé ayé, yóò jèrè àlùjánnà, yóò jèrè ra ẹ̀ fún ara ẹ̀ nílé ayé, yóò tún jèrè ra ẹ̀ tó bá kúrò lé ayé. Ó wá ní èbútẹ́lì mú ẹkún nǹkan márùn kan, ẹkó jọ, ẹ lò fúnra yín kọ́bùlà amsin, káwọn ìgbà márùn kan tó dé wá báyìí, torí pé compulsory Ọlọ́run ti dá wa sáyé. Àwọn ìgbà márùn yìí tá a bá ti ṣe lẹ̀, àwọn ìgbà márùn yìí nígbà tí máa pa ẹ̀dá run. Ìgbà márùn tó bá tó ń dé bọ́mọ èèyàn yìí yóò pa ẹrun láyé, ò ní láyé, ò sì ní rọrùn. Ó wá sọ fọba náà, ó ní àkọ́kọ́ mẹ́, òun náà ní kíni? Ó ní ṣàbábúká kọbúlà rọra múkà. Ẹ̀dá gbọ́dọ̀ tóbi.
Allahu Akbar.
Ó ní ìrẹ ọba, ó ní mo fẹ́ jẹ́ o sọ fún àwọn èèyàn tó jókòó yìí pé ṣàbàbúká kọbúlà rọra múkà. Ìgbà kan ń bọ̀ tọ́lọ́run ti dá yín tó ṣe yí pé ṣàbá a wà ní youth. Ìgbà tá a wá wà ní youth yìí, ká lò dáadáa. Fúnra wa ká lò dáadáa. Fọ́lọ́run ká lò dáadáa. Fúnṣẹ́ wa ká lò dáadáa. Gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe nígbà youth yìí ká lò dáadáa. Kọ́bùlà haramuka, síwájú kígbà ogbó tó dé. Àwọn ìyá ìyá wa tó lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọ́n. Àwọn náà ti wà ní, wọ́n ti wà ń gba youth rí. Wọ́n sì lo youth yìí. Youth yìí tí wọ́n lò dáadáa yìí, nígbà tásìkò ogbódé, bọ́ ti lo youth, bọ́ ti tọ́ wọn gba youth, gbogbo nǹkan tó ní nǹkan tó fi ṣe gba youth, òun ló padà wá help wọn gbàtà arúgbó dé. Bí ò bá ń ṣe bẹ́ẹ̀, kí ni ìyá ní tí wọ́n fẹ́ fi gbé ìlú tàwa yìí? Àfáà ní ṣàbàbúká kọbúlà haramuka. Àníwọ̀n náà ló gba ìwé dáadáa. Ìgbà èwe, ìgbà tó yẹ kí wọ́n náà ṣiṣẹ́ ṣiṣẹ́. Nǹkan tó bá àkọ́yà ń gbà yẹn lò dáadáa síwájú kígbà ogbó tó dé. Wọ́n ráwọn kan Nàìjíríà, ní bàbá kan, ní bàbá yẹn tààkà, ní bàbá yẹn wá ń sunkún ọmọ òun ò tọ́jú òun, ọmọ òun ṣe kinní kan. Bàbá, ẹ̀yin náà pẹ̀lú bá a ti rí kà, á rí pé ẹ ṣiṣẹ́ nígbà èwe ẹ̀yin náà lówó, kí nìkan tẹ̀ fi ṣe? Gbogbo ẹ̀yin náà kọ́lẹ̀ ẹ̀ dì lórí àwọn ọmọ, àwọn ọmọ náà ń dìde, wọ́n jẹ́ ìgbésí ayé wọn ni. Àmọ́ nígbà yìí, àwọn kan náà wà tó ń tọ́mọ nígbà tẹ́yìn náà ń tọ́mọ. Pẹ̀lú ẹ̀ náà wọ́n kọ́lé, gbàgbára yóò sí. Àwọn náà ń ṣe àwọn business tó yẹ káwọn náà ń dé bá lọ́jọ́ ogbó. Ẹ̀kejì, ká lò gba youth wa, ká lò dáadáa, torí gbà kan bẹ́ẹ̀ tà ní lágbára mọ́ o. Gbogbo àwọn ìyá wa yìí ní Ọlọ́run túbọ̀ jẹ́ pẹ́ fún wa. Àwọn náà ti wà ní youth size tàwa náà báyìí rí. Tó yẹ bá rí wọn bá wá sí gbogbo à, ọmọ ló fine tó yìí.
Wọ́n sì fine.
Àmọ́ pẹ̀lú ẹ̀ náà, wàláhì kìí ṣe pé ọ̀pọ̀lọpọ̀ wa ẹni bá sọ pé bíyàn bá dàgbà, bíyàn bá fẹ́ sọ nínú àwọn ìgbà tí yóò lè sọ dànù ní gbàgbà.
Wọ́n sì fine.
Gbogbo àwọn àtàjẹ ẹ̀ ń dìde sí i, àwa yìí máa bẹ lọ́wọ́ ni pé tọ́lọ́run jẹ́ káwa náà dàgbà ká tó wọn báyìí.
Àmín.
Lẹ́yìn pẹ̀lú gbogbo nǹkan táwa ń jẹ yìí, Ọlọ́run jẹ́ ká bá máa wọ 70, Ọlọ́run máa ẹ̀kẹ́ yìí ti ká.
Àwọn ìyá tẹ́lẹ̀ yẹn wọ́n ṣe seven nights running báyìí.
Allahu Akbar, ẹja gbọ́dọ̀ tóbi. Mi ò tẹ́ ẹ̀ pé bàbá wa kọ́ ní seven round, àwọn ọmọ sí ẹ̀ ṣe seven round mọ́. Ẹja gbọ́dọ̀ tóbi. Allahu Akbar. Àwọn ìyá ọ̀nà wọn kọ́ dáadáa ni, ẹja gbọ́dọ̀ tóbi.
Tó ẹ wò wọ́n, wọ́n yìí tún ra ara yìí, wọ́n rí mánéjì, àwọn kan ò tó wọn lọ́jọ́ orí báyìí. Tó ṣe nígbà àwọn nǹkan tí wọ́n ti lò nígbà náà, wọn ò lè jókòó bá àwọn ìyá ṣe jókòó yìí. Gbogbo nǹkan tá à ń ṣe làwọn ìyá yìí bá wa ṣe. Torí pé wọ́n lò gba ìwé wọn, wọ́n lò dáadáa ni. Làwọn náà ṣe bá àsìkò yìí báyìí. Ẹ̀kejì bẹ́ẹ̀ táwọn aṣọ ó ní wàsí àtúkà kọbùlà sùkùmùkà. Ó nígbà tọ́lọ́run fún ẹ lálàáfíà ló dáadáa, ìwọ náà fàṣẹ, má jókòó lẹ́lé kó ló ṣe kankan. Ṣiṣẹ́, àmọ́ táìmù tó fi ṣiṣẹ́ yìí lò dáadáa, àlàáfíà tọ́lọ́run fún ẹ yìí, ìwọ náà lò ó, torí pé ìgbà kan ń bọ̀ tálàáfíà yẹn ò ní tó báyìí mọ́. Àwọn bàbá wa yìí, àwọn náà lọ sánsan náà ń faṣẹ 7 7 7 days. Ṣé wọ́n lè fa báyìí mọ́? Àmọ́ gbogbo èyí tí wọ́n ti ṣe é lẹ́gbà náà, òun náà lọ báyìí. Nígbà tọ́lọ́run fún ẹ lálàáfíà, ìwọ náà fi kírun fọ́lọ́run, fi yan náfìlà fọ́lọ́run, fi ṣàdúà fọ́lọ́run, kó o tún wá lò àlàáfíà yẹn kó lò ó fún ara rẹ. Tọ́lọ́run bá fún ẹ lágbára tó lè ṣiṣẹ́ 12 hours, ìwọ náà ṣe é. Àmọ́ bó bá ti ń ṣe, wọ́n ti pé àsìkò tọ́lọ́run fún ẹ lálàáfíà yìí, àsìkò kan ń bọ̀ tálàáfíà yìí ò ní sí mọ́. Kò sí bó ṣe ṣe. Kódà gbogbo àwọn tá a ṣe ń dìde yìí, tá a ṣe ń dìde yìí náà, bá a ti lè ṣe 10 years lọ, kọ́ la ṣe máa ṣe 10 years nísìn, la ṣe máa ṣe nísìn. Nísìnyí náà, bá a ti ń ṣe yìí, kọ́ la ṣe ṣe next 10 years. Èèyàn kan pè mí lánàá náà, òun fẹ́ ṣe wedding. Mo ní, "Ah, ọmọ ọdún mélòó ni ẹ tó ti fẹ́ ṣe wedding? Ó ní sùúrù kò ṣe ní." Ó wọ́n sọ wọ́n kékeré wọ̀ mí ní ọdún wo lọ́bí ọdún 1991. 1991. Àwọn àgbọ̀ wọn náà 91 sísìn. Bí èèyàn bá wo age yẹn, ó ti over 30 years. That's almost 35 years. Nínú àwọn àgbọ̀ wọ 30 years àti bímọ títí wa. Tó túmọ̀ sí pé òun tó ti dàgbà. 10 years ago yóò sì máa rí ẹ̀bí ọmọ kékeré ni. Àsìkò tọ́lọ́run fún wa lálàáfíà ká lò dáadáa síwájú kígbà tó ṣe wípé ìgbà ìsún òde, torí pé Ọlọ́run tó kó wa sínú ayé yìí, ó fi gbogbo àwọn ìgbà yìí ó fi tì bọ́nú ra wọn ni. Ó ní lẹ́ẹ̀kẹta, wájì náà kàkọ́bùlà fàkìríkà. Ọlọ́run ò dá wa fún gbogbo kí gbogbo ẹ máa dán lọ o. Ìgbà tọ́lọ́run rọ̀ ẹ́ lọ́rọ̀ tó lówó, tó ṣiṣẹ́, tó ń pláàni gbogbo ẹ̀, tó ń kọ́, tó yẹn ń wọlé. Ó ní lò dáadáa torí pé Ọlọ́run yìí máa gbégbà tó ṣe wípé ìgbà òṣì Ọlọ́run á gbé wá. Àwa mùsùlùmí nìkan la mọ̀ pé àwọn ìgbà yìí Ọlọ́run á máa gbé wá fọ́mọ èèyàn. Òun ni tẹ́ bá lọ wo tíra tá ń ṣe làílà fi kúkú kì í làlá. Àwọn àdúrà yẹn nǹkan tá a fi ń ṣàdúrà fún nìyẹn. La ilaha fil khayri illallah, la ilaha fi sharri illallah, la ilaha fi kulli illallah. Ìwọ Ọlọ́run ọba, ìwọ ló mọ̀ ń pa gbogbo ìgbà tí dáadáa ń dé báyàn. Ọlọ́run fún mi nígbàgbọ́ tí ń fi mọ̀ pé wọ Ọlọ́run ni. Bí yẹn bá wá ṣàdúrà yẹn tán, ẹlòmíà ní àṣeyàn tó ń tọrọ pé ìgbà òṣì máa dé báyàn. Wàá ṣàdúrà gbogbo ìgbà yìí lẹ̀. Ìgbà tọ́lọ́run bá fún ẹ lówó torí nǹkan fà, ìwọ náà ṣe bísínẹ́sì, ra ṣíẹ̀sì, ronú dáadáa pé kí lèmi náà fẹ́ ṣe, torí pé tásìkò òṣì bá dé, báwo ní ṣe, báwo lẹ àsìkò yẹn ò ṣe ní wọ̀ mí lára. Ẹlẹ́ẹ̀kẹrin bẹ́ẹ̀, òun náà ni wá fẹ́ra dúkà kọ́bùlà ṣùgbùlíkà. Àwọn àsìkò kan bẹ̀ tó yẹ pé èèyàn máa ń rójú. Tó bá rójú ráyè tó ń ṣe gbogbo nǹkan, lò dáadáa, torí pé Ọlọ́run tó dá lé ayé yìí, ó dá wa àsìkò kan bẹ́ tó yẹ pé ò ní rójú ráyè ra ẹ̀. Òun lànábì ṣàdúrà fáwọn sàhábà lọ́jọ́ kan.
Sallallahu alaihi wasallam.
Ànábì ní asọ́hátù wal-firagu ni'matan. Ó ní jẹ́ kúwèé ìdáyà méjì kan tọ́lọ́ máa ń ṣe fọ́mọ èèyàn tó yẹ pé tó bá ní méjèèjì yóò jogun lé ayé yìí. Ó ní asọ́hátù, tọ́mọ èèyàn bá lálàáfíà, wal-firagu, tó tún wá láyè, ni'matan, ìdẹ̀ra méjì lọ́lọ́run ṣe fún ẹni bẹ́ẹ̀. Nítorí pé kò ń ṣe gbogbo ẹni tó ní àlàáfíà náà ló ráyè àti ṣe nǹkan. Ẹ̀kọ́ tí òyìnbó tí kọ́kọ́ gbọ́n lu yìí nìyẹn. Nígbà àwọn tá a jọ ṣe ayé, I come in a minute, in a minute, ẹ̀mí wà dúró pé 1 minute wọ́n máa padà. Ìmí 2 hours kò tí ì padà. Wọ́n á padà ẹgbẹ́ dà gbé èdè wọ́n ní in a minute, in a minute ni. Torí pé àsìkò tí yẹn ráyè láti ṣe nǹkan, ìwọ náà lo àyè yẹn fún nǹkan kí táìmù àìrójú kó tó dé. Ó di mélòó tí ń sọ?
Méjì.
Allahu Akbar, ẹ̀ sílẹ̀ gbẹ wa o. Ó jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin, ẹ̀jẹ̀ agbọ́nà tóbi. Ẹlẹ́ẹ̀karùn-ún tó ní àbáwa sọ, ó ní wàhálà àtúkà, ibẹ̀ gbọ́gbọ́ ni mò ń lọ. Ó ní ilé ayé tá a wà yìí, Ọlọ́run yá wa gbé ni. Ó ní nǹkan tọ́lọ́run fẹ́ fún wa, tọ́lọ́run fi ní awálé ayé. Tá a bá wo àwọn Yorùbá tó ń ṣe àwọn fíìmù tó ń ṣe, ààrẹ ló ní bá wa, mo fẹ́ wálé ayé, ìlú Ọ̀yọ́ ni mò ń lọ. Ní ayé bẹ́ẹ̀ lọ́nà ṣe dá wa, kò sẹ́ni tí ó bọ̀ sí Nàìjíríà o. Ọlọ́run wá fún wa ní chance ká sọ bí tá a ń bọ̀. Pẹ̀lú bọ́lọ̀ ṣe dá wa Nàìjíríà, kó dàbí pa ní stopover Nàìjíríà, ibi tá a ti ń bọ̀ láyé sáwọ́ láyé bọ̀ bíbá. Ayé àtúkà, ayé tọ́lọ̀ fún wa yìí, Ọlọ́run ní á lò dáadáa. Bá a bá wà lò dáadáa, kọ́bùlà mọ̀ọ́tíkà, kí ọjọ́ ọkú tó dé, ká lò ó, ká ṣe dáadáa, ká lò ó pẹ̀lú Ọlọ́run, ká sin lọ́run. Gbogbo nǹkan tá à ń ṣe nínú ayé, gùrúurú wa gùrúurú mà fìyà, ẹ̀tàn lásán ni. Tọlọ́run tá a bá ṣe ń bẹ̀, òun ni ó ṣẹ́kù. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, tẹ̀dá bá ti kú, nǹkan mẹ́ta ló máa kọ̀ ẹ̀dá kù. Alákọ̀ọ́kọ́ bẹ̀, òun náà ni asọ́dakọ̀tù jáàríà, òun náà ni sàárà tí yẹn bá ń ṣe tó bá ń ṣàn. Ẹlẹ́ẹ̀kejì, al-ilmu yantafa'u bihi, òun ni ìmọ̀ kan tí yẹn bá fi mọ̀ yẹn, tí yẹn ìmọ̀ yẹn wá exist lára yẹn, táwa náà gbìyànjú káwọn báwa náà ti ṣe, táwa náà ó jẹ́rú èèyàn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni wa waladan salihan. Kí ló kù yà wá kù lẹ́nu? Báwo làwa ṣe mọ̀ yà wá lẹ́nu? Òun náà ló mọ̀. Ká tọ́ àwọn ọmọ wa dáadáa, ká fi tọ́lọ́run mọ̀ wọ́n. Òótọ́, ọmọ tó bá máa yà nǹkan yà nǹkan, àmọ́ bí yẹn bá ti fi tọ́lọ́run tọ́ ọmọ, òun làwọn Yorùbá fi ní tó bá kú díẹ̀ kọ́mọ olóore jìn sí kòtò, mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Ọlọ́run wá wọlé Ànábì wa Muhammad. Ìyá wa náà, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọ́n, Ọlọ́run bá wa ṣe kú ní ìsinmi fún wọn. Wọlá Ànábì wa Muhammad, wọlá amínà, wọlá amínà, wọlá amínà. Mo wá fẹ́ ṣe ẹ̀tẹ̀síbí kan fún wọn. Ọlọ́run wọlá Ànábì, Ọlọ́run mọ́sálá ìbá wa kẹ́ ìyá wa, Ọlọ́run bá wa gẹ̀ wọ́n, wọlá Ànábì wa Muhammad. Ọlọ́run wọlá Ànábì yìí, ìyá wa náà ibi tí wọ́n wà báyìí, torí pé ẹ̀dá bá ti kú, gbogbo alágbà afárá ìnira kọjá nínú sàárè, torí pé gbogbo nǹkan tá à ń rí yìí yóò máa jẹ́ àwọn tó ń rí, àmọ́ wa ò rí wọn. Àwọn náà wà máa wò pé, ah, àṣejọ tí mo fi lẹ̀ yìí, àṣọ Ọlọ́run ló ní lọ́bẹ̀ lọ́jọ́ náà. Yóò wá máa rí pé ibi tọ́lọ́run sọ pé inna awladukum, inna amwalukum wa awladukum fìtínàtun, ibi tá a ti wá rí pé fìtínà ní gbogbo nǹkan tọ́lọ́run kó fún wa sáyé nìyẹn. Àwa wò pé, ah, Gàníyà tí mo tún help lọ́jọ́ sí, òun ló tún sọ̀rọ̀ mi láì dá yìí. Ìyá ẹ̀gbẹ́ ilé wa tí mo bí tí má ṣe dáadáa fún un ní òótọ́ ọmọ mi, àṣé òun ló tún sọ̀rọ̀ mi tí ò dá yìí. Ibi tí ìbànújẹ́ òtún kọ́kọ́ máa bá òkú nù sàárè nìyẹn. Ẹ wà á wà padà wípé àṣẹ ń tàn nílé ayé yìí tòótọ́. Kò dẹ̀ sí nǹkan tó ń tàn yàn nílé ayé yìí síbi ikú tí ò ṣe gbogbo nǹkan tá à ń lé kiri. Káwá wí tẹ̀lé mi pé Allahumma.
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 Nawaina. An ataqarraba. Ilayka. Bistigifari.
Bistighfar.
Fataqabbalha. Minna. Innaka. Anta. Tawwabur rahim. Allahumma. Nawaina. An ataqarraba. Ilayka. Bis-salati. Ala abidika. Wa safiyyika. Muhammad bin Abdullahi. Sallallahu alayhi wa sallam. Fataqabbalha minna ya rabbal alamin. Allahumma salli ala sayyidina Muhammad. Mutalizami wa nuru mutamitami lahutul jamal. Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa ala alihi wa sahbihi wa sallim tasliman kathiran. Sallallahu alayhi wa ala alihi. Allahumma ya Rabbi bijahi nabiyyika Mustafa wa rasulika Murtada tahir qulubana min kulli wasfin yubaiduna an mashahadatika wa mahabbatika wamtana ala sunnati wa jama'ati wa shauqa Illa liqa'ika ya zal jalali wal ikrami. Wa sallallahu ala sayyidina wa maulana Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim taslima. Asọ̀pẹ́ ya Gafaru ìgìfìrí.
Ya Gafaru igifirili.
Ya Gafaru
igifirili. Ya Gafaru igifirili.
Ya Gafaru
igifirili. Ya Gafaru igifirili.
Adúpẹ́ fún Ọlọ́run. Gbogbo èyí tí àfáwà fi bá wa sọ̀rọ̀ yìí, Ọlọ́run yóò lápá lára gbogbo wa. Bàbá wa Àlàdé, bàbá wa Balógun, bàbá wa láti ṣe ọlọ́ba àṣẹ dáadáa fáwọn náà. Bàbá wa olókun táwọn náà wà láàrin wa, ọlọ́mọ ti mú yín kó báyìí. Olókun kìíní, olókun senior and junior, ọlọ́mọ mú yín kó báyìí. Ọlọ́ba àṣàlékún fọkànbalẹ̀ fún yín. Gbogbo ìtọ́lọ̀ ṣe fún yín, má fi ìbànújẹ́ kan yà ayọ̀ yín. Èyí tó kù jẹ́ lójú fọ́lọ́run, Ọlọ́run ṣàṣàánú yín lórí. Ìyá wa láti ṣe, Ọlọ́run má fi yín lẹ̀. Ìyá wa láti ṣe, Ọlọ́run má fi yín lẹ̀. Ìyá wa láti ṣe, Ọlọ́run má fi yín lẹ̀. Náà fi lẹ́la yẹn fún yín. Bismillahir Rahmanir Rahim. Inna
أعطيناك الكوثر فصل لربك وانحر.
Ìyá wa Bello, ìyá wa Àlàdé, ìyá wa Balógun àti gbogbo àwọn ìyá ìyá ta tó máa ń wà bí tí wọ́n sì ń bílé ní ẹ jẹ́ ká ṣe ilé àti kọ́lọ̀ kó lọ bá wọn. Bismillahir Rahmanir Rahim.
إلى في قريش إلى في الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم.
Ẹ jẹ́ ṣe kúrò Allah kan ìyá wa Mahmuda Adékayé. Ọlọ́run bá wa fi rọ̀jò kẹ́ òjò kẹ́ sí kábàárì wọn. Kul huwa Allah. Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Kò sí tí a fi ń rántí ìyá náà bí ṣe pé àwa wà lẹ́nu ẹ̀ báyìí. Ọlọ́run jẹ́ wọn máa rántí àwa náà sí dáadáa. Àfi kí fún wa gbogbo tá à ń ṣe yìí gẹ́gẹ́ bí wàá síta bá ṣe gbogbo nǹkan ní ọ̀tán, kulli shay'in fani illa Allahu baqi. Ṣùgbọ́n gbogbo ọ̀nà tí a bá fi gbà dá sínú ẹ̀sìn, gbogbo ọ̀nà tí a bá fi ṣe ìbádà nínú ẹ̀sìn ni wọ́n máa fi rántí lẹ́yìn. Bí ìyá wa bá wá bí wọ́n ṣe wá bí jọ yẹn, tí àǹtí wa ó mú kan wá síwájú wa, àdúrà wọn lè máa àkànṣọ pé màmá wa tí wọ́n náà papòdà lé, ṣùgbọ́n for the fact pé a rí wọn, a sì rẹ́sìn lára wọn, ìyẹn náà mú kí àdúrà yẹn ká wa lára. Tí ń dá gbogbo tó ń kálukú bá ṣe náà ni ó gbà. Ìyá wa Adékanyè, àwọn náà ti wà láàrin wa tí wọ́n bá wa jókòó bí gbogbo ẹ̀yà àgbàlagbà tí ń jókòó yìí. Nísìnyí wọ́n ti wà ń bi tá a fi wọ́n sí látọ̀dún tá a ti fi wọ́n síbẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ó sì kan ní kálukú ọlọ́mọ ti jọ ya báyìí. Gbogbo ọ̀nà tí gbogbo àgbà lóko lọ́wọ́ sábà kẹ́ gbogbo wọn. Ó bẹ́ẹ̀ lórí iṣẹ́ àwọn àdìkà gbogbo ẹ̀yin kọ́mítì, ọlọ́mọ fi yín lẹ̀. Gbogbo ẹ̀yin brothers wa náà, ọlọ́mọ mọ́sà dúró tì yín. Ọlá Muhammad Rasulullah. Gbogbo ẹ̀yin sisters wa, Ọlọ́run ọba tí ó ní àánú, ó má káàánú ẹ̀ kó lára yín. Gbogbo àwọn ọmọ yín, Ọlọ́run jẹ́ kí wọ́n yàn kí wọ́n yàn. Gbogbo àwọn ọmọ yín, Ọlọ́run má jẹ́ wàhálà yín ó gbé. Ọlá Muhammad Rasulullah. Ọlọ́run sábà mi ṣàánú yín. Ẹ̀rí mo ka nǹkan mẹ́ta lẹ́ẹ̀kan, nǹkan mẹ́ta yẹn mo fẹ́ kẹ́yìn náà di mú lórí àwọn ọmọ yín. Ẹ ti jẹ́ káwọn ọmọ yìí wáyé, wọ́n ti wáyé látara yín. Ẹ jẹ́ kí wọ́n ráyé gbé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe tọ́ wọn. Ẹ dákun torí tànẹ́bùwà Muhammad. Kí wọ́n wá ráyé ṣe, bẹ́ẹ̀ bá ṣe tọ́ wọn náà wọ́n fi ráyé ṣe. Bẹ́ẹ̀ bá jẹ́ kí wọ́n mọ̀ pé Ọlọ́run lọ́lọ́run. Bẹ́ẹ̀ bá jẹ́ kí ẹ pé àwọn màlúù yìí gbogbo nǹkan ni wọ́n máa ń fẹ́, wọ́n sì máa ń fẹ́ràn àti báyà ágì. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé Ọlọ́run yìí ṣe tẹ́ fún yàn. Ẹni sit down please, you can't have everything, it's not possible. Wọ́n bá fẹ́ wọn bá yín ájú ẹ nínú, you don't have to argue. Gbogbo nǹkan yìí lọ déédéé. Ẹ̀hẹ́n. Èyí tí wọ́n dẹ̀ máa ń sọ fún wọn sùn ni pé you have to argue your right for your right. Ẹ jẹ́ wọ́n mọ̀ pé wọ́n ní right. Wípé n tí n bá fún ọ, mo fún ọ nù. Èyí tí n bá ní kò tíì sí, kò tíì sí nìyẹn. Ẹ má jẹ́ kó jẹ́ pé ńgbà táwọn náà bá di sàmárì, táwọn náà mọ̀ fún wọn argue pẹ̀lú obìnrin tí wọ́n bá fẹ́. Lórí kíkiní yẹn continuation ni. Tẹ́yìn bá jẹ́ kí wọ́n mọ̀, ẹ ti ń kọ́ wọn bí wọ́n ṣe gbáyé nìyẹn. Gbogbo àwọn ọmọ náà, má fi wọn pa wá lẹ́kún o. Má fi wọn bú wa o. Ẹ jẹ́ kí wọ́n tún ráyé ṣe. Ọlá Muhammad Rasulullah. Ọlá sílé láti gbogbo àwọn ọmọ wa. Bismillahir Rahmanir Rahim. Ilafi Quraysh. Ẹ̀dá kò ní láfi kan ládàá yarí ìyá wa làdé kọ́lọ́ba fún wa lálàáfíà. Ọlọ́run tó bá wa dá wọn padà sáàrin wa bí. Kọ́lọ́ba bá dá padà sáàrin wa. Ẹ̀rí ẹni tí ń bá ń tọ́jú patient kan láàrẹ̀.
Ẹni tó rẹ̀ gẹ́gẹ́ bí terminology tá a máa ń lò lọ́sibítù, ẹni tó wà lórí bẹ́ẹ̀dì wọn kó tó wà lórí bẹ́ẹ̀dì, àmì tí wọ́n ń dúró tì tó sọ pé lọ́mú ìwá bàm, lọ́mú ìwá bàm, lọ́mú tọ̀ wá, òun gan àbí òun gan sí àti bàbá àti ìyá, ọlọ́ba fún wọn lálàáfíà, ọlọ́ba wa dá wọn padà sáàrin wa, àjọ sí lọ́hùn pẹ́pẹ́. Wala la hawla hayyu wala quwwata illa billah. Ìlàfi bismillahir rahmanir rahim. Ìlàfi Quraish ìlàfi rihlata shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wala hawla
wala quwwata illa billah.
Ìlú wa táwa yìí, ọlọ́mọdé wọn má dé tòun mọ́ wa lọ́wọ́. Ìlú Nàìjíríà náà, ọlọ́dà kò mọ́sà ṣàánú wa mẹ́. Gbogbo àwọn ẹbí wa tó wà mẹ́, ọlọ́ba ṣàánú wa. Gbogbo ogun tí gbogbo tí ń ṣe fìtínà lágbàáyé, ọlọ́mọsà bá wa palẹ̀.
Àmín.
Ọlọ́ba rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin.
Àmín. Àmín.
Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina azaban nar.
Àmín.
Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallim. Subhana rabbika
رب العزة عما يصفون
وسلام